Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo máa yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́ o, Ọlọ́run àgbáyé. Ògo máa yẹ ọ́ o, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbógbó tó kọjá ogbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀, tí kò ní òpin, kìkì ògo, kìkì ẹwà, arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, kẹgbà agbègbè àrùngẹ̀lì ń kọrin mi, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òwíwó ńlá, ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́yìn.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀, òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́, ògùn ìjìnlẹ̀ sí.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ, ó wọ tẹ̀lé sí. Adáyínlọ́lá kíyà ó sá Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ògo rẹ̀ ju gbogbo ògo, ọba mímọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ni Ọlọ́run àwa.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tí kì í ṣe Ọlọ́run ọ̀run.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tó gbógo ní ọba àwọn ọba.
Ológo tó ju ògo ọba wa.
Nítèmi àti lémi,
Ìkẹ́mi àti Fẹ́mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ òṣìkà fogun yíwà pọ̀.
Lọ́jọ́ òṣìkà fún yíwà pọ̀.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Tó gbin ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálẹ̀lúyà.
Àwa náà ń kálẹ̀lúyà.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa fi ìyìn fáládé ògo.
Àwa fi ìyìn fáládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ṣé o Ọba mímọ́ tó forí ṣe wú.
Aládé ògo. Aládé Aládé ògo.
Ọ̀rọ̀ òjò nípaná ẹ̀rùn.
Aládé ògo. Aládé ògo.
Àpáta ńlá igi ìfàdí.
Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ológo dídán.
Ológo dídán.
Ológo dídán.
Balẹ̀ fọ́ba ògo. Ìràwọ̀ òṣùpá àtòrùn. Gbogbo wọn forí balẹ̀ fún.
Marriage is not a destiny.
Pékélé lóní gbọ́dọ̀ ránṣọ fùrọ̀dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dán ìgbàgbé. Ó tó gẹ́ ẹjẹ́ tètè tọ́ kó má bàa dẹran nídìí láàrin lọ́kọ-láya. Ó burú jáì pé ọkọ lùyàwó ẹ̀ bẹ́ẹ̀ ń lu bàrà tàbí kíyàwó fọmọ ó dó tàbí ìkòkò ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tọ́nà ọba mi lò láti kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí yóò fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ gbàgbé arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínàṣì tó gbẹ́mìí mì látàrí ìjàgùdù? Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti faṣọ péńpé roko ọba látàrí èṣù tapo sí láàrin àwọn méjèèjì. Enough is enough. Gbogbo ẹ̀yin tọkọtaya nídìílé aláyọ̀ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ fẹ́yàwó, ẹ tètè máa béèrè fún copy tiyín ní amazon.com for free shipping àti Indigo Chapter Bookstore lórílẹ̀‐èdè Canada. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Bó sì jẹ́ bulkbookstore.com bí ẹ bá fẹ́ rà á lọ́pọ̀ yanturu. Bí ẹ bá ṣe rà á lọ́pọ̀ sí, lẹ́dínwó yóò ṣe wà lórí iye tẹ́ ẹ bá rà. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọ̀làwáyé. Ẹ máa rà á o.
Yeah, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun o. Ọpẹ́ ni mo mú wá o, ọpẹ́ ni mo mú wá. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọpẹ́ ni mo mú wá. Ọba tó mú wa wà láàyè o, ọpẹ́ ni mo mú wá. Mo dúpẹ́ lọ́wọ́ ọba tó ń jẹ́ mi ní má ṣe bẹ̀rù. Ọpẹ́, ọpẹ́ o, ọpẹ́ ni mo mú wá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tí ò pé méjì, ọba tí ń jẹ́mi ni má ṣe bẹ̀rù, ọba kan lánàá, ọba kan lónìí, ọba kan títí ayérayé, ọba tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tí ń jẹ́ èmi ni. Kábíyèsí Olódùmarè, mo fìyìn fún ọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà káàkiri àgbáńlá ayé, ẹ bá mi pín ètò. Kí ló ṣẹlẹ̀? Ẹ dé ní ẹ wá ní ẹ̀yin tèmi ṣé torí pé mo sọ pé ìdúpẹ́ parí ọdún ó tó bẹ́ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Ẹ̀yin tèmi tó ń fẹ́ mi o, ẹ̀yin tèmi tó ń gbádùn mi, ẹ̀yin tèmi tó ti lálùbáríkà, ẹ̀yin èjìká mi tí ò jáṣọ mi jábọ́, ìyà ò ní jẹ yín láyé o, òṣì ò ní ta yín, àìsàn ò ní ṣe yín, ẹ ò dẹ̀ ní sunkún lórí ọmọ. Láṣẹ Olódùmarè, láṣẹ ọba tí ń jèmi ni, láṣẹ ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, mo kí gbogbo yín, mo dúpẹ́, mo wá dúpẹ́ ni o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ooo, ẹ ṣeun.
I just have to appreciate every one of you. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá láti January 1 títí tó fi di December 31st. Ẹ fi wá sílẹ̀, ẹ sọ pé kí ló ń sọ, ẹ sọ pé irú wótòwótò wo leléyìí tò lẹ́nu. Ẹ̀yin lẹ dúró tì wá ní Facebook, ẹ̀yin lẹ dúró tì wá ní YouTube, ẹ̀yin lẹ dúró tì wá ní TikTok. Ẹ fi wálẹ̀, ẹ ń gbọ́ wa. Ẹ̀yin kan Ọlọ́run tún lò yín, ẹ tún fún wa ní support lẹ́yìn, ẹ tún support wa. Ọmọlúkà gbà fi repo, Ọmọlúkà gbà fi jẹun, Ọmọlúkà gbà fi ṣe data. Ẹ tẹ bá rò pé mi ò mọ̀, mo mọ̀ o. Mo mọ̀ lórí, mo ti mọ̀ jù, mo mọ̀ jù. Ọpẹ́ ló yẹ kí gbogbo wa ṣáà máa dú, torí pé kí ni ìdùnnú mi, ayọ̀ mi ni pọ́lọ́run tún fẹ́ mú wa, ó tún ti mú wa wọnú ọdún tuntun náà. Á tún jọ lu ọdún náà lálògbó, á tún jọ parí ẹ̀. Á ní à 2024 tún ti ń parí lọ, a tún fẹ́ wọ 2025, á tún wọ 26, 27, 28, 29, 30, 31, 32, 30, 40, 41, 40, 50, 60, 70, 80, 90. Gbogbo wa ìlà tún jọ máa wọ̀ ọ́. Ikú ò ní pa ìkankan nínú yín fún wa. Ikú èpẹta lójú rẹ, ikú ò ní pa Ọmọlúkà, ikú ò ní pa yín. Gbogbo yín pápátá, mo mọ rírì tẹ̀ ẹ ṣe. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ dúpẹ́ mi látọ̀dọ̀ bàbá mi, Professor Banji Akíntóyè, abiyamọ ńlá, agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Bàbá mi, ọmọ wọn lẹ́kìtì, àrèmọ̀nà gbé sínú àgbàdo, ọmọ akọgọ́rùn ebè yín bá ebè tọrẹ. Bàbá mi ò mórí kì í adómi bá kì í délédélé. Bàbá mi ò, Professor Banji Akíntóyè, ọ̀jọ̀gbọ́n orí ìwé, mo gbé fún yín bàbá mi, àgbáyé àdálẹ́ ẹ pẹ́. Ẹ jẹ́ kí n sáré kí bàbá mi Ìgbòho Òòṣà, ee, Jagunlabi fúnra ẹ̀, à ń lè bọ̀ Jagunlabi ńlára wájú ẹkùn ọkọ ọkọ fúfúfúfú làálàálàá ní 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 ní. Gbogbo ẹgbẹ́ bàbá ọkùtẹ̀bù ó kùtì, wọ́n pàtì, wọ́n lé e lọ, olóhùn nìyí, ẹni kò mọ ẹni mọ òkú. Ẹ̀yin forí sàpáta ọ̀ràn, àpáta forí sẹ́yìn ọ̀ràn náà ni. Ìgbòho Òòṣà, owó bàbá dámì, mo kí yín, mo kí yín bàbá mi, àgbáyé dalẹ̀. Bọ́lọ́run bá gbé ọmọdé sí àyè àgbà, ká bọ̀wọ̀ fún, ká bọlá fún ló tọ́. Ọlá àti ọwọ̀ àti iyì ó tọ́ sí yín bàbá mi Ìgbòho Òòṣà. Mo gbé fún yín ní gbogbo ìgbà, mo gbà fún yín, mo gbé fún yín ní ẹ mọ̀ tẹ̀síwájú ní bàbá. Bọ́lá kọ ẹnìkan lẹ́yìn yín bàbá mi Ìgbòho Òòṣà, Ọmọlúkà ni. Yes, Ọmọlúkà ni. Àwa dúró tán ni, a sì ní padà. Yorùbá Nation gbogbo ìgbà. Màámi Janet Fashakin, mo gbé fún yín, abiyamọ ni yín, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Tẹ́ ẹ bá study mi, gbogbo ẹ̀yin fans mi, ẹ mọ̀ yín pé I am as little as it is, I don't want to mi ìfẹ́ hype ara mi. Ọlọ́run fi ọpọlọ díẹ̀ fún mi, mo dẹ̀ lò ó. Màá study ẹ, màá mọ̀ ẹ́. Mo ti wo màmá yìí, Janet Fashakin, mo rí i pé abiyamọ ni màmá. Mo gbé fún yín, abiyamọ ni yín. Mo appreciate yín lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin fans mi, mo ń bọ̀ lọ́dọ̀ yín. Ẹ ní sùúrù, ẹsẹ̀ ẹsẹ̀ mẹ́lẹ́, ẹ trust Ọmọlúkà. Ṣebí mi mò ń sọ̀rọ̀? Ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ó fi sí mi ní ọkàn, ó ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín lẹ́yìn yín sì dúpẹ́. Comrade Alákòwọ́dọ̀ kú, mo kí yín o, ẹ kú àdúró tí ẹ kúṣẹ́ amọ̀rírì nǹkan ẹ̀ ṣe, mo kí yín. Bàbá mi, kábíyèsí ọba Ògbóni àbáláyé, mo kí yín o. Kábíyèsí ọba Ògbóni, mo kí yín, ẹ kú àdúró tì ìran ọmọ Yorùbá, ẹ kú kó má bàjẹ́, kúṣẹ́ ìlú, mo kí yín. Kábíyèsí bàbá mi nílùú Benin Republic, kábíyèsí ọba Onífọ̀yìn, mo kí yín, kí yín kábíyèsí, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ ọba dọ́kínní, mo kí yín. Mo sì tún kí àwọn bàbá mi, àlùfáà, àbúrò kábíyèsí ọba Onífọ̀yìn, mo kí ẹ̀yin náà, ẹ kú àdúró tí Ọmọlúkà gbogbo gbà. Ẹ mà kú àdúró tì mí o. Mo kí bàbá mi ọba àṣà, kábíyèsí Àtàmúyìdé Àṣàníyì, mo kí yín kábíyèsí nílùú Benin Republic náà, mo kí kábíyèsí, ẹ kú àdúró tì mí gbogbo gbà. Mo kí yín, kí yín, mo kí yín, kí yín. Bàbá mi àwòrò ṣàṣà, mo mà kí yín kẹ, mo kí yín. Ẹ tètè bá mi pín kẹjẹ kí wọn náà kó wá gborúkọ ẹ. Bá mi àwòrò ṣàṣà, mo gbé ní fún yín, mo kí yín, mo kí yín o. Kábíyèsí bàbá mi, kò ní bàjẹ́ fún yín láéláé. Báyọ̀ bá ń jáyé bẹ́yàn ń jẹ́yàn, ẹ ní kàn bínú Olódùmarè. Mo kí yín gbogbo Yorùbá. Ẹ jẹ́ kí wọ́n lọ sọ́dọ̀ gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá.
Ṣé mo pé mi ò ní lè máa dárúkọ wọn lé ní èjì ẹ̀ta, ní èjì ẹ̀ta, mi ò lè dárúkọ gbogbo yín pátápátá. Ṣùgbọ́n gbogbo ẹgbẹ́ tó dúró wípé àkókò ti tó kíran ọmọ Yorùbá bọ́, mo kí gbogbo yín pátápátápátá. Mi ì lè rántí orúkọ gbogbo yín, bí bá tiẹ̀ lè rántí gbogbo ẹ̀kọ́ la lè pè torí àkókò, but I just have to appreciate all of you, torí Yorùbá máa ń pè wọ́n ní apọ́nbẹ̀lá ó ṣe díẹ̀ ló lè wọn bá tẹ́ ẹ ṣe. Gbogbo àgbáyé ló mọ̀ yìí pé àwọn ẹgbẹ́ kan wà. Kí ni wọ́n dúró fún? Wọn fẹ́ kí Yorùbá dá dúró. Fún ìdí yẹn kọ́, ẹ sọ fún mi ọ̀nà tí ò fi tọ́ láti yin Olódùmarè, ó tọ́ láti yin Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá, mo appreciate yín. Ṣùgbọ́n tí bá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́, àwọn ẹgbẹ́ kan wà tí mo kàn fẹ́ ṣà, tí màá kàn kí, tí mi ò lè yọ sẹ́yìn. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ Yorùbá World Media. Yorùbá World Media, iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ń ṣe, mo gbọ́dọ̀ gbóṣùbà fún wọn. Àwọn ẹgbẹ́ tó ń sọ̀rọ̀ sáfẹ́fẹ́, àwọn ni wọ́n ń polongo, àwọn ni wọ́n ń pariwo. Má bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi, màmá mi tó tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ tó ń darí wọn, Dr. Zabi, mo gbé fún yín. Akíkanjú obìnrin ni yín. Akíkanjú obìnrin ni yín, mo gbà fún yín màmá. Màámi pín àrà kò ní bàjẹ́. Wáyé bá jáyé, bẹ́ẹ̀nìyàn bá ń jẹ́ nìyàn, ẹ̀ ní kàn bínú Ọlọ́run Ọba. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà. Màámi pín àrà, mo appreciate yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá àròpọ̀ ire, bàbá Bàtáyò Ògúnríbidó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúgbẹ̀dú International, mo dúpẹ́ lọ́wọ́ yín. Yàgbóyàjù, mo dúpẹ́ lọ́wọ́ yín. Akadamagbó TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó Ọlátúnjí Òṣàlá, mo dúpẹ́. Àmọ̀tẹ́kùn, mo dúpẹ́ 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 dúpẹ́. Màmí Àṣàkẹ́ TV, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá Dára lẹ́rà kówé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò pátápátápátá nínú ìrìn àjò Yorùbá Nation. Gbogbo yín pátá ni mo kí, mi ò lu ẹnikẹ́ni sẹ́yìn. Yorùbá Wuyì, mo máa gbé fún ẹkẹ èèyàn ní ẹ okú iṣẹ́ ìlú, òkú kó lè dá òkú àdúró tì. Ẹni tó bá borí tì dópin, òun là ó gbàlà. Mo gbé fún ẹ jọ̀ọ́. Ó ṣe, God bless you. Ọlámilẹ́kan Ṣògbò sólò, má kánjú. Ẹjọ́ ń gbéyàwó bọ̀ wá bá tó ń kanjú ni ẹ sólò, má kánjú. Ẹ̀yin tèmi special, ẹ dúró. Wọ́n gbé fún ẹja rẹ. Yorùbá Wuyì, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Gbogbo ẹ̀yin Yorùbá World Media pátápátá tí mi ò dárúkọ, ẹ má fi ṣe ìjà pẹ̀lú mi, ẹ má fi ṣe bínú. Orúkọ mi orí mi ó ti fò mí lórí ni. Kì í ṣe pé mi ò rántí yín, kì í ṣe pé kò wù mí tàbí mo ní ìjà pẹ̀lú kẹ́ni nínú yín. Ẹ̀yin fúnra yín mọ̀ pé Ọmọlúkà yìí bá yàn án jà, ṣùgbọ́n èyí tí mo rántí dárúkọ, kò ní bàjẹ́ fún yín. Àtúnjọ máa pàdé ní 2024 ni. Wọ́n Olódùmarè, à ń bẹ̀ ọ́ nínú àánú rẹ ni. Ikú kíkú má jò yà sí ọ̀dẹ̀dẹ̀ wa, má jò pa kankan nú wa. Ọdún kù, ó kù títí ó kù wọn báyìí, wákàtí belenja ká wọnú ọdún tuntun lọ. Ayọ̀ àti ìdùnnú la máa fi wọbẹ̀. Ikú kíkú ò ní pa wá, àrùn kárùn ò ní sọ wá lọ́jọ́. Mo kí gbogbo yín o. Yorùbá World Media, tí bá kúrò ní Yorùbá World Media, máa bọ́ sísàlẹ̀ bí ní Yorùbá Home Based Media. Ẹ ò yẹn ọmọ tí Yorùbá World Media tó bí ẹ àgbà àgbà ọmọ yín la jẹ́. Akí gbogbo àwọn tó wà ní Yorùbá World Media, àwọn bàbá tó tó bàbá ló wà ńbẹ̀, àwọn akíkanjú, àwọn atófiṣẹ́ ogun rán, àwọn arógun màsà bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá mi, Bàbá Èkìtì. Tẹ́ bá gbọ́ tí Bàbá Èkìtì tèmi àti ẹ̀ bá ń sọ̀rọ̀, ẹ̀rọ pẹ́ gbẹ́ ni wá. Bàbá Èkìtì tó fi jù mí lọ, ó kùn bí ọ̀pá ìbọn ni. Bàbá dẹ̀ ló jẹ́ fún mi ní gbogbo ìgbà, mo dẹ̀ gbà fún Bàbá Èkìtì. Àgbà yóò ní bàjẹ́. Mo dúpẹ́, mo gbé fún yín. Bàbá akíkanjú ni yín. Mo gbà fún yín o, Bàbá Èkìtì. Ẹ ṣe ẹkúṣẹ́ ìlú. Mo lọ sọ́dọ̀ Yorùbá Wuyì, Yorùbá ló wù mí, mo kí yín. Ọmọọba Abíọ́dún, ọmọ ọlọ́jọ́ bí òní, mo kí yín, kí yín, mo kí yín. Ẹ kúṣẹ́ ìlú, ẹ kú jàǹpara Yorùbá yìí pé kó lè dáa. Mo kí yín. Òmeyọ, mo mà kí yín kẹ. Ìmọ́lẹ̀ Yorùbá, mo kí yín o, ẹ kúṣẹ́ ìlú o. Brother mi Ìbíyẹmí, mo kí yín. Mass burial, mo kí gbogbo yín. Tí mi bá wá ní kí gbogbo èèyàn, ẹ jẹ́ kí n tún kí yán àwọn tí yánká bàbá mi, Pásítọ̀ Agboola, mo kí yín. Àlókà, mo kí ẹ, kí ẹ, kí ẹ, mo kí ẹ, ó kú iṣẹ́ ìlú. Ẹ jẹ́ kí n lọ sòṣè sọ́dọ̀ àwọn obìnrin méjì kan tí mi ìjẹ́ fi wọ́n ṣeré. Màmá mi, ọmọ Ọbásanjọ́, mo gbé fún yín màmá, àgbàyìn adalẹ, kò ní bàjẹ́ fún yín ní gbogbo ìgbà. Ẹ o, aṣojú yín, aṣojú mi. Yorùbá Nation tá à ń jà fún yìí, wọn ò ní gbà lẹ́yìn yín, wọn ò ní gbà lẹ́yìn mi. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, Ikú kan ò ní pa yín, àrùn kan ò ní sọ yín lọ́jọ́. Ikú ò ní pa Ọmọlúkà, àrùn ò ní sọ mí lọ́jọ́. Àjọ gba Yorùbá Nation yẹn ni lójú ayé wa ni oníṣẹ́yìn wa. Ẹ jẹ́ tún kí lè fi ké èèyàn mi pàtàkì. Òun gan mọ̀ pàjọ ń jà lọ́wọ́, ó ń travel, kò mú mi dání. Ṣé kò yẹ kó mọ́ ọmọ ẹ̀ dání? Kò mọ́ ọmọ ẹ̀ dání. No, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lady K, mo gbé fún ẹ, èèyàn ní ẹ ní gbogbo ìgbà. I appreciate you. Kí n tó wá round up lórí àwọn media, ẹnìkan wá wà tó jẹ́ mentor fún mi, tó jẹ́ pé òun ni mo wò tí mo fi wọnú ìrìn àjò yìí. Let me put it that way. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ló fi sí wa lọ́pọ̀, ṣùgbọ́n ẹni yẹn ni mò ń wò tí mo fi bẹ́ sínú ẹ̀ pé I can do it. Dájẹ́ ni mò ń pè rí òun la kíkanjú ọmọ, White Lion, àtòfiṣẹ́ ogun rán. Arógun má sa ọmọ arógun má ṣojo. Mo gbà fún ẹ lóòótọ́ àtòdodo. Ọláyọmí mi ọmọ Kóìkí, mo gbé fún ẹ. Tí bá ṣe ń kí Kóìkí, màá máa kí ìyá ẹ Kóìkí. Mo gbà fún ẹ o. Ìyá Kóìkí a máa pè mí lóòrèkóòrè, a máa pè ọmọ mi, a máa pè mí. Ìyá yẹn ń rí mi bí ọmọ ni, àbíyamọ. Ah, màmá, mo gbà fún yín, mo kí yín màmá, àti àwọn ọ̀rẹ́ yín tẹ́ máa ń pè, tó máa ń kí Ọmọlúkà, tó máa ń kí. Mo gbà fún gbogbo yín, ojú òní tì yín. Ẹ̀yin wọ̀nyí lẹ wà lẹ́yìn Ọmọlúkà tẹ́ ń pariwo tí Ọmọlúkà ṣe ń dún gbẹgbẹ lúkẹ́ tí mo ṣe ń ṣe èyí. Láì sí ẹ̀yin wọ̀nyí, gbogbo yín tẹ́ wò mí, ta ló ń jọ́ Ọmọlúkà? Ẹ̀yin ni. Mo appreciate yín báyìí títí dọjọ́ alẹ́ ni. I appreciate you all. Tí bá wá kúrò lọ́dọ̀ yìí, mo lè lọ sí ànọ́dá ẹgbẹ́. Ẹ jẹ́ kí n lọ sí YSDM. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ wà ńbẹ̀. Ìṣògbọ́n mo rántí tí mo mọ orúkọ wọn bọ̀. Mo rántí màmá mi Títí Cole, mo rántí wọn, mo kí yín màmá. Mo rántí Káyọ̀dé Bọ́lá, mo kí yín. Mi ò tún mọ ẹni tí mo tún lè sọ pé mo wá dé tí mo mọ̀ precisely, bọ̀ gbogbo yín pátá, mo kí yín pátápátá. Kò sẹ́ni tí mo fọwọ́ rọ́ sẹ́yìn ní gbogbo àwọn tó wà ní YSDM. Mo kí yín. Mo ti lo brother mi Èémọ̀lá, mo ti fi kí gbogbo yín pátápátá, àti bàbá Akíntóyè àti Sister Dara, mo fi kí gbogbo yín pé ẹ kú iṣẹ́, ẹ kú àdúrótì. Sóbò má dà mí lórí irú ò jẹ́ kí ráyè ṣe bí mo fẹ́ ṣe á tẹ̀sẹ̀ sí ṣòkòtò kan o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí bá wá ń kí àwọn YSDM, ẹ jẹ́ ń yà bàrá kí n kí gbogbo àwọn Yorùbá Nation Radio and TV, àwọn agbátẹrù ẹ̀. Mo kí gbogbo yín. Ẹni bínú, mi ò mọ orúkọ yín, ṣùgbọ́n mo rántí bàbá mi Johnson. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Gẹ́gẹ́ Ojú. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi Ẹlẹ́yìn Ọbáfẹ́mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà wa Ayọ̀ Kókà. Mo dúpẹ́ àti gbogbo yín tó kù. Mi ò mọ orúkọ wọn yẹn sórí, ṣùgbọ́n mo appreciate gbogbo yín. Iṣẹ́ lẹ ṣe o. Yorùbá Nation Radio tó ṣẹ̀ṣẹ̀ jáde, gbogbo àwọn èèyàn náà ti ń ra tiwọn. Tó bá ti ra tiẹ̀, tètè lọ rà á. Ẹ jẹ́ ká dúpẹ́, iṣẹ́ ni wọ́n ṣe. Bó o wà nínú oko ẹ, wàá máa gbọ́ ohun tó ń sọ nípa Yorùbá Nation, wàá máa gbọ́ tó bá wà nínú oko ẹ. Iṣẹ́ ló dé bẹ́ẹ̀. Ìyẹn fi hàn yín pé kí ni a ti ń dé ibi tá a ti ń súnmọ́, a ti ń súnmọ́ orílẹ̀-èdè wa tuntun. Mo appreciate yín lọ́pọ̀ lọ́pọ̀ yìí pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ó ó ó ó ó, ẹ ṣeun. Ẹ wá jẹ́ kí n kí àwọn ẹgbẹ́ kan, mi ní dárúkọ wọn, wọn ò kì í fẹ́ kórúkọ yẹn jáde, ṣùgbọ́n màá dárúkọ àwọn díẹ̀ díẹ̀ tí mo mọ̀. Àwọn bíi bàbá mi Ọlá Akíntọ́lá, bàbá yẹn abiyamọ ni, abiyamọ ni. Wọ́n ṣe ń tọ́jú mi náà tọ́jú gbogbo ọmọ Yorùbá. Mo gbà fún yín daddy mi, ojú òní ti yẹ ẹ̀ ní rẹ̀yìn, ẹ ti tàn, ẹ̀ ní tán láéláé lágbára Olódùmarè. Bàá mi Akẹ́sí Èyí Táyọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú iṣẹ́, ẹ disappoint mi. Bó tiẹ̀ jẹ́ wípé ọmọ mo jẹ́ sí yín, ṣùgbọ́n síbẹ̀ ẹ dénú ìrìn àjò yìí, ẹ disappoint, iṣẹ́ dẹ̀ ń tẹ̀síwájú. Mo gbà fún yín daddy mi, ojú òní tì yín o. Bàá mi Professor Àfọlámi, Professor Àfọlámi, bó ṣe jẹ́ professor, tèmi dẹ̀ jẹ́ kúrúǹtù lásán, tí n bá pè wọ́n lóru, wọ́n gbé bọ̀, wọ́n jẹ́ Ọmọlúkà. Ẹ wá ní kí n má dúpẹ́. Tí n bá jọra mi lójú pé èmi ni mo jẹ́ kíní kan, irọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Mo appreciate yín bàbá mi Professor Àfọlámi, Kúnlé Fọlámi rather, let me put it that way. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Honourable Adeleye. Mo appreciate yín púpọ̀ púpọ̀. Ẹ kú iṣẹ́ bàbá yìí. Wọn ò fi mí lẹ̀ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Ah, ó dùn kọ́mọdé bá gbà rìn o. Bọ́mọdé bá gbà rìn, ó máa ní ìmọ̀ àlòyè sí. Òun lẹ̀ ń rí lára Ọmọlúkà. Àwọn àgbà lèmi bá rìn.
Mo appreciate yín, daddy mi, Honourable Adeleye. God shall continue to be with you. He will continue to guide you and protect you anywhere you are in the world. I appreciate you. Thank you so much. Kí n tó wá lọ, ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ Yàgbóyàjù. Ǹjẹ́ ẹ mọ̀ ọmọkùnrin tó ń pè ní Yàgbóyàjù? Yàgbóyàjù Àkànbí Lamid, oh my goodness, ọmọkùnrin yìí máa mórí mi wú gbogbo ìgbà ní. Is my brother. Tí n bá ti ń wo, inú mi máa ń dùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ribiribi ní Lamid Àkànbí Yàgbóyàjù ló ti ṣe. Ó ṣe Yoru app tí mo sọ̀rọ̀ ẹ̀ lánàá. Yoru app tó dàbí Facebook, òun ló ṣe jáde. Ó ṣe ọjọ́ ọjà tí wọ́n ti ń ra ọjà, tí wọ́n ti ń ta ọjà ní èdè Yorùbá, ó ṣe jáde fọmọ Yorùbá. Ó tún kúrò lórí yẹn, ó tún ṣe Kí Ló ń Lọ. Kí Ló ń Lọ yẹn ni ó dàbí WhatsApp tó jẹ́ pé ẹ lè pè ń bẹ̀, ẹ lè chat. Kí Ló ń Lọ, ọmọ Yorùbá mélòó ló ń lo Kí Ló ń Lọ? Kí Ló ń Lọ wà ń bẹ̀, WhatsApp, ẹ lọ lò ó. Àkànbí Lamid ló tún ṣe jáde o. Yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ òun ló ṣe Gbàjáre. Gbàjáre yẹn dàbí tracker tó fi ń track èèyàn ni. Aṣọ fún yẹn yílẹ̀ káràmásìkí. Tó bá jí ẹgbẹ́ lẹ́kọ̀ọ́, tó gbé ẹ lọ Kútúmọ̀ èjì, tó o bá ní gbàjáre yẹn dání, ó ní bó ṣe ń ṣètò ẹ̀, wọ́n á mọ ibi tó wà, wọ́n á wá ẹrí, wọ́n gbé ẹ jáde. Yàgbóyàjù, Lamid Àkànbí ló ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọmọkùnrin yìí ti gbé ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo bọ́mọlúkà ṣe ń ṣe lẹ́nìí, mi ò ń ṣe ICT specialist àbí whatever, òun ló set up gbogbo ẹ̀ tí mo fi rí lò níwọ̀nba tí mò ń rí lò yìí. Kì í dẹ̀ ṣèmi nìkan ló ṣe fún. Bó ṣe ṣe fún Yorùbá World Media ló ṣe kákàkiri fáwọn ọmọ Yorùbá tó ń ṣe é. Kò dẹ̀ gba 10 kọ́bọ̀ lọ́wọ́ wa. Lamid Àkànbí dí ọ̀la kò tẹ́wọ́ báyìí kó gba kọ́bọ̀. Ah, mo appreciate your brother mi. Má rò bí mi ò mọ̀, mo mọ̀ dáadáa. You are a man of the people. I appreciate you. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Ẹ gbọ́ o, mo mọ rírì dẹ̀ ń ṣe, mo dẹ̀ ní láti appreciate yín. Kí ló wà lẹ́nu mi tí mò ń sọ? Wetin dey my mouth wey I dey talk tí gbogbo yín á dẹ̀ dúró? 60 by 120. Ìjìnlẹ̀ máa gọ́. Báwo rí ṣàṣọlò sẹ́lẹ̀ ní ẹ máa wò mí nínú. Now let me go straight to ẹgbẹ́ tọmọlúkà fúnra ẹ fi kalẹ̀ tọ́lọ́run lò mí, that is Odùduwà Liberation Vanguard. Odùduwà Liberation Vanguard, wọ́n wà káàkiri àgbáyé náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo yín lẹ tì mí lẹ́yìn. I have to appreciate you. Màmá mi tí wọ́n jẹ́ coordinator l'Ondo State, that is Mrs. Comrade Abigail Ojo, mo appreciate yín. Mo appreciate coordinator mi lẹ́kìtì, brother mi Tósìn, Ifá Tósìn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo appreciate coordinator wa ní Ọ̀yọ́ State, Khalifat Àmọ̀ó Àbí Àlàó dẹ̀ ni, mo dúpẹ́. Coordinator wa ní Ogun State, Comrade Olúwayọ̀mí Michael Bọ́lárìnwá, mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo gbà. Ń ṣe ní òsíngbà tá a bá pè wọ́n tí wọn ò jẹ́ bódà jẹ́kọ̀ọ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi, Mrs. Prophetess Carol Nelson, mo dúpẹ́. Nígbà tí màmá fò, tí wọ́n fò lọ sáré Canada, ẹni tó ń ṣiṣẹ́ dè wọ́n, mo ní láti dúpẹ́. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run alààyè, olùṣọ́ àgùntàn ìjọ Ọlọ́run, bàbá mi, mi ìmọ̀ ránkì yóò dádì, ẹ̀ mọ́ bínú, bóyá most venerable Evangelist Akíngbùlúgbé, mo kí yín bàbá mi, mo gbé fún yín o. Àmì òróró náà ò ní gbẹ daddy. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ ìlú, gbogbo ẹ̀ lẹ́yìn ṣe papọ̀. Mo appreciate yín. Ẹ̀yin tèmi ní OLV ní Benin Republic, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tèmi l'Ondo State, bàbá arọ́bá, bàbá wẹ́líwẹ́lí, bàbá dúdú, gbogbo ẹ pọ̀, mélòó mo fẹ́ dárúkọ nù yín? Mo appreciate gbogbo yín, mo sọ pé ẹ kú iṣẹ́. OLV, Oòduà Liberation Vanguard, gbogbo yín ni mo kí káàkiri àgbáńlá ayé. Mo gbé fún yín pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ó ó ó ó, ẹ ṣeun. Now let me go straight to àwọn èèkàn tó tún patronize wa. Ẹlòmíín gbé business fún wa, ẹ bá mi ṣe business. Màá ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Màá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ màmá mi tí wọ́n ní jingle tí mo ṣe lò tán lẹ́ẹ̀kan. Ìyẹn ni mummy mi, Reverend Margaret Ọláwáyé ní Fàtúròtì. Màmá, ẹ ní bàjẹ́ láéláé. Ẹ ò ajámọ̀ra kọ́mọ̀ rẹ jẹ́ òye mi. Mo dúpẹ́, mo appreciate yín, mummy. Thank you so much. Ẹ patronize wa, ẹ fún wa l'advert, atúrówó jẹun, atúrówó ṣe fàájì, atúrówó ṣe fújà. Mummy, mo mọ̀ lórí àtúntò tẹ́ ẹ bá fún wa, kí la fẹ́ ṣe? Thank you so much.
Bàbá mi Prophet Ṣólóyè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Prophet Taiwo Ṣólóyè, mo dúpẹ́. Ẹ kúṣẹ́ Olúwa, ẹ kú fọmọnìyàn ṣe, àmì òróró náà kò ní gbẹ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I will call. Make your phone available. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo sọ wípé ẹ ṣeun, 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 bàbá mi Táíwò Ṣólóyè Prophet. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlànà Canada, ìlànà ọmọ Oòduà Canada, alátìlẹyìn ni wọ́n. Mo dúpẹ́ lọ́wọ́ ìlànà Amẹ́ríkà, alátìlẹyìn ni wọ́n. Gbogbo ìlànà ọmọ Oòduà káàkiri àgbáyé, mo appreciate gbogbo yín, kò sí kankan tí mo yọ sílẹ̀. Brother mi, ọmọ borí owó, ọmọ borí money, tájọ jórúkọ kan, àwọn ti Dubai connection, mo appreciate yín. Ó sá lọ ní, but mo gbọ́dọ̀ rántí, mo rántí yẹn. Ọmọ borí money, kudos to you. God will bless you. Thank you so much. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ brother mi, èèyàn pàtàkì, aláàánú ọmọ Yorùbá, ẹni tí ìran ọmọ Yorùbá ò lè gbàgbé láéláé, tí mo mọ̀ tó dá mi lójú pé ìran Yorùbá ò ní gbàgbé ẹ̀. Tálẹ́ni tí mò ń pè rí òun ni brother mi, ọ̀dọ́mọdé olówó. Kì í ṣe pọ̀dọ́mọdé olówó tí ò mọ̀ tán fowó, tí olówó tó fowó ṣàánú. Ó mọ rírì pé kéèyàn ṣe àánú fúnyàn ló ṣe máa ń ṣàánú gbogbo ìgbà. Brother mi Sami Japan Ọlátòkùnbọ̀, ẹ Adétòkùnbọ̀ dẹ̀ ní ẹ̀hẹ́ sóńdé, mo gbé fún ẹ, brother mi. O kò ní bàjẹ́ fún ẹ, o ò ní bàjẹ́, o ò ní pinyìnkì, o ò ní kọ́bọ́, ajá ò ní kú ẹ lọ́mọ jẹ. Brother mi, ó mọ ga sí mi. Ọmọdé ni ẹ, Ọlọ́run fi ẹ́ sípò àgbà. Lágbára Olódùmarè, ò ní jábọ́. Lọ́lá gbogbo àwọn tó jẹ nínú nǹkan tó ṣe, nínú àwọn tó ṣe, gbogbo àwa tó ṣe fún, lọ́lá àwọn tó jẹ ń bẹ̀, ìṣẹ̀dá gbogbo wọn á parapọ̀, á súre fún ẹ, á máa gbé ẹ lọ bí gíga, ò ní jábọ́ láéláé. Àwa mọ̀ ọ́, Tòkunbọ̀ Sóńdé Sami Japan, èèyàn ni ẹ. Bàbá mi, ẹ gbé mi wá sí Japan, mo fẹ́ wá kí yín o, mo fẹ́ wá kí yín o. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ brother wa yẹn pé ó ṣe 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 ṣe. Brother mi kan wà, wọn ò fẹ́ kí n dárúkọ wọn gbogbo gbà, Julius Tire Fitment Center ní South Africa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo dúpẹ́. Mo mí mọ bí mo ṣe fẹ́ máa gbé kalẹ̀. Gbogbo yín ilẹ̀ já láti ilẹ̀, ẹ máa wọ Ọmọlúkà bẹ́ẹ̀ ṣe ń wò mí on daily basis. Bẹ́ẹ̀ ni ò dẹ̀ mọ ohun tí mò ń sọ. I don't know what is special in what I'm saying, but síbẹ̀ ẹ dúró tì mí, ẹ gbọ́, inú yín á tún dùn, ẹ tún sọ pé Ọmọlúkà, ah, inú mi dùn sí tó sọ yẹ, tún encourage mi. Mo máa dúpẹ́ lọ́wọ́ yín kẹ́, mo máa appreciate yín kẹ́, mo máa sọ pé ẹ ṣé o. Daddy mi ní South Africa, Julius Tire Fitment Center, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tí mi bá wá ní dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, kì í ṣàtì bàbá mi, mo yin Olúwa Ẹkútú yìí. Ah, mo gbé fún yín, mo yin Olúwa Ẹkútú yìí. Ẹ̀yin náà ẹ̀ kì í fẹ́ kán dárúkọ yín, ṣùgbọ́n màá dá a. Bó lóore bá gbàgbé, dandan ní ká rán létí. Àwa mọ rírì tẹ̀ ń ṣe gbogbo ìgbà. Bàbá mi Ẹkútú yìí, kò ní bàjẹ́ fún yín. Òkè òkè lọ́wọ́ afúnni gbé, òkè lẹ́mọ̀ lọ, ẹ̀ ní jábọ́, ẹ̀ ní pẹ̀yẹ̀kẹ̀. Èdè tí mo ṣe dúpẹ́ ni pé àjọ bẹ̀rẹ̀ January ni, ó ní bẹ́ẹ̀ ṣe ṣe sí wa. A tún dé December, a tún bá wọnú ọdún tuntun, ó tún ní bẹ́ẹ̀ tí ṣe é ṣe àgbà. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́ bàbá, ó yẹ ká dúpẹ́. Mo yìn Olúwa, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Mo yìn Olúwa o, mo yìn Olúwa o, mo yìn Olúwa o, olóore. I appreciate you a lot, my daddy. Mo yin Olúwa Ẹkútú yìí. Ọmọ wọn núlẹ̀ Òjẹ̀sà, èsùn ọmọ gẹ̀dẹ̀ ṣe náà lẹ̀ Òjẹ̀sà, ẹyẹlẹ́jẹ́ láyé tẹ́lẹ̀, daddy. Báyìí kábíyèsí gan ń jọ̀gẹ̀dẹ̀, ẹyẹ ò jẹ́ mọ́ o. Thank you so much. My daddy, Giwa Afọlábí, I appreciate you. Mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà l'Amẹ́ríkà ní o. Giwa Afọlábí, my daddy from United States of America, I appreciate you. I don't know that Ọlámilékan Sobo, ẹ mọ̀ gbà mí ìmọ̀mọ́ bí wọ́n ti rà kàǹtì o. Ẹ jẹ́ n tètè block wọn, ẹ jẹ́ n block wọn, ẹ dákun o. Ìmọ̀ bí wọ́n ti gbá kàǹtì wá, wọn bá mi sọ kankan o. Ẹ dákun, ojú ò ní tí kẹ́nikẹ́ni ọmọ fo anybody mọ́mọ́ fowó sàkáǹtì tẹ́ ẹ mọ̀ o. Ẹ dákun, ojú ò ní tì yín o. Ẹ rí ẹ ráwọn èèyàn, àwọn ìkà. Ẹ má worry, máa block ẹ sí i.
At least if you want to send anything here, you have to speak to me first. Ká mọ ìtumọ̀ account tó gbé síta. Yá àti bá débi kan bẹ́ẹ̀ yẹn. Mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Reverend Father Tóyìnbó. Mo dúpẹ́ lọ́wọ́ daddy mi, Father Tóyìnbó. Father Tóyìnbó, thank you, God bless you. Ọlámilẹ́kan Sóbò ni mo block. Ẹ gbà mí o. Sóbò, Sóbò ni mo lọ block. Ayé mi o. Ok, ó yẹ kí n ṣe lè gbé padà. Ah. Ok, Ọlámilékan Sóbò, ẹ ti lè padà, ẹ jọ̀ọ́, ẹ padà wọlé. Sóbò, ẹ máa gbà mí kẹ́mi mọ̀ pé Sóbò àfẹ́ jẹ mí lẹ́nu. Wàhálà, mi mọ̀ pé Sóbò ni mo block. Thank you so much. Tó ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Reverend Father Tóyìnbó, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ akíkanjú ọkùnrin kan tó tún jẹ́ aláàánú ọmọ Yorùbá, aláàánú ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́, ó nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá. Aṣojú tòótọ́ ni. Ó dàbí title tí wọ́n fún ni, wọ́n ní ambassador. Lóòótọ́ àtòdodo, ó deserve láti jẹ́ ambassador ọmọ Yorùbá anywhere in the world. Ó tọ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátá ló ń ṣètọ́jú. Gbogbo àwọn ọmọ Yorùbá ló mú tí ò fi wálẹ̀, kò jẹ́ kíyà ó jẹ wá. Ambassador Níran Òní, mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, kò ní bàjẹ́ fún yín kó lágbára Olódùmarè. Iwájú iwájú báyìí lọ́pàá ẹ̀bìtì ń lé sí, iwájú lẹ́ẹ̀mọ́ lọ. Bàbá mi Ambassador Níran Òní, kò ní bàjẹ́ fún yín. Mo dúpẹ́. Bàbá Èkìtì ní kí yín lẹ́ẹ̀kan sí. A ṣẹ̀ ń bọ̀ láti ibi birthday màmá wọn ni. Kò ní bàjẹ́ fún yín, daddy mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi o. Ṣé ẹ wá gbọ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ ní bínú sí mi o, torí kì í ṣe gbogbo èèyàn mo máa rántí orúkọ wọn. Ẹlòmíín ó ti bọ́ Ọmọlúkà sọ̀rọ̀, ó ti lé lọ́dún kan sódún 2, mi ò mọ orúkọ wọn, wọn ò sọ orúkọ wọn fún mi, wọn ò fẹ́ mọ̀ ni, kò dẹ̀ sí wàhálà. Ṣùgbọ́n tí n bá fi mọ̀ wọ́n ni mo máa fi dúpẹ́. Màámi Ewétúgà, Esther Ewétúgà, á mo máa dúpẹ́ o. Màmí mi, abiyamọ nìyí, ẹ kú tọ́jú mi gbogbo gbà. Mo dúpẹ́ o màámi, mo dúpẹ́, mo dúpẹ́ o màámi, mo dúpẹ́. Ajífọwọ́ bá jẹ́ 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 jẹ́, ajífọwọ́ bá ajé. Ah, mo dúpẹ́ màmá, ẹ ṣeun mi gbogbo gbà. Tí n bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tí mi bá rántí ìyá mi pàtàkì kan, Yẹtí Mama, Yẹtí Queen, Yẹtí Queen, tó bá sùn lóru tí n bá pè é, á gbé kọ́ọ̀dì ṣá. Àwọn táwa fi ń ṣakọ nìyẹn, táwa fi ń yangàn, táwa máa tàbí tábà ṣe pàṣípà, kò sí kankan bì kan. Ọlọ́run àtàwọn wọ̀nyí làwa lọ́lọ́run la fi ń ṣakọ. Àbọ̀ sórí afẹ́fẹ́, a máa dún with love, ìfẹ́ ní kò sí tó wà lẹ́nu wa tá à ń sọ tó tuntun. Wọ́n á bọ́ síbẹ̀, wọ́n á comment, wọ́n á bá wa pín, wọ́n á share, wọ́n á wò ó. À kò ní bàjẹ́ fún yín. Yẹtí Queen, iwájú lẹ́ẹ̀ máa lọ, ẹ̀ ní padà sẹ́yìn, ẹ̀ ní dọ́là rẹ̀yìn láyéláyé. You shall continue to prosper in the name of Jesus. So shall it be in the name of Jesus. Thank you so much, my mommy. Ó sì kọ àwọn nǹkan tí mo sì fẹ́ dárúkọ. Màámi Bùnmi Ọ̀ka, ìjọba ń gbọ́. Bùnmi wà, Bùnmi wà, Bùnmi wà, Bùnmi wà, Bùnmi wà, Bùnmi wà, Bùnmi wà. Àwọn wọ̀nyẹn mo gbà fún yín. Ẹ ṣé, mo dúpẹ́, kú àdúró tì, ẹ kú àdúró tì. My brother Táyọ̀ láti orílẹ̀-èdè Ìtàló, mo sábà pé Táyọ̀ náà ń jẹ́, mi ò mọ èyí tó kù nínú orúkọ yẹn. Brother mi Táyọ̀ láti orílẹ̀-èdè Ìtàló, ẹ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo sọ pé ẹ ṣé, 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 ṣé o. Mo dúpẹ́, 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 dúpẹ́ o. Mo sọ pé ẹ ṣeun, ojú òní tì yín, ọ̀nà yín á túbọ̀ máa là. Bàbá mi, ẹ ò Pásítọ̀ Akin Ajéyẹmí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn eléyìí wọ́n fi iṣẹ́ rán wa, àdẹ̀ bàjẹ́ lọ́wọ́ wọn. Bàbá mi Pásítọ̀ Ajéyẹmí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmí Felicia Báńgbóyè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá akíkanjú ni yín, màmá mi, mo dúpẹ́. Àjọkẹ́ Bágbéwé sà, màmá mi pàtàkì, mo máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú tọ́jú ọmọ yín ní gbogbo ìgbà o. Mo dúpẹ́, dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Bímbọ́ the Great Charity, Bímbọ́ Òdúgbẹ̀sán àbí Òdúgbèsì, ẹ má bínú sí mi, mummy mi ò mọ̀ pé ní o, ìmọ̀ pé ní o. Bímbọ́ Òdúgbèsì, yes, it's Òdúgbèsì, the AKA Charity, Charity International. Mo dúpẹ́ lọ́wọ́ yín, sister mi, Ẹ ní bàjẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yìí ṣe. Òkè lẹ́mọ̀ mú lágbára Olódùmarè, òkè lọ́wọ́ àfúnni ń gbé o. Ẹ jẹ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans mi ní Facebook, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlámilékan Sóbò, má bínú sọmọ Lúkà, ara tá à ń sọ nìyẹn. Nígbà tó jẹ́ pé kàkà kókó fẹ̀fẹ̀ yín ó pọ̀ jù, ẹ ti ń bú, ẹ tí ìwọlé, ẹ ti ń bú mi. Ọ̀tọ̀ lẹni tí mo fẹ́ block, Ọlámilékan Sóbò ni mo lọ. Ọlámilékan Sóbò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé Ọlámilékan Sóbò, ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà. Mo appreciate ẹ̀ torí pé kí ni, èèyàn ni. Àwọn eléyìí tí bá kàn bọ́ sórí afẹ́fẹ́ tí mo ṣe adúró, a máa gbọ́ ikọ́ mi yẹn sẹ́. Ọlámilékan Sóbò, Ọlámilékan Sóbò. Nígbà ẹ comment, ẹ padà comment. Kì í ṣe ẹ̀yin mo fẹ́ block, ẹni tí mo fẹ́ block ọ̀tọ̀ ni. Kò lọ. Ayayayayayaya, ẹ jẹ́ ẹ má worry, màá try ẹ bí bóyá ó máa lọ, màá try ẹ. Ẹ má worry. Ọlámilékan sọ inú ti ń bí gidi gan pé mo jáhùn síta. Ọlámilékan Sóbò, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, èèyàn ni ẹ́. Adùnbárìn máa jìyà, adùnbárìn máa tó má kàn tí Ọlámilékan tó bá ti lè tan program mi tó ti dé, ọkàn mi balẹ̀. Òun Àjífọwọ́bajé, Esther Ewétúgà, tí ara àwọn mẹ́ta yẹn àti Queen Mọ̀mọ́ ẹ ò tún kú ẹnìkan nú wọn, máa rántí orúkọ ẹ. Tó bá ti lè wọlé, ó tán. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ kúfẹ́ mi, mo mọ̀ ọ́. Isa Tèmítọ́pẹ́, mo dúpẹ́ o. Ọláyíwọlá Ọmọládùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúgbénga Bátúndé, Sakiru Azeez, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn tó ń pè mí, wọ́n fẹ́ wọlé. Hello, ẹ akàn dúpẹ́ lẹ́mìí ni mò ń gbọ́ yín. Ẹ bọ̀ tí ẹ bá fẹ́ bèrè owó ọdún, kò yẹ ká gbé account yìí sí public náà. Rárá, tẹ bá fẹ́ béèrè nǹkan ọdún lọ́wọ́ Ọmọlúkà, ṣe ló yẹ kẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn, kì í ṣe pé kẹ́ wá gbé sójú fọ́nrán. Ẹ bá mi sọ. Ẹ má worry, màá fi nǹkan ọdún ránṣẹ́ sí yín. Ẹ má worry, but ẹ má post ẹ̀ sí gbangba ìta níbẹ̀ mọ́. Mo ti gbọ́, mo ti gbọ́, màá try ẹ̀ ń sìn. Ẹ ṣe, mo ti gbọ́, ẹ má worry, màá gbé, màá tún ṣe. Ọfẹ́ béèrè kan ọdún lọ́wọ́ Ọmọlúkà, ẹ wá gbé sí gbangba. Ẹ ṣé jàre. Ọlámilékan Ṣòbò, dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, ẹ kú àdúró tí. Akínwándé Francis, mo dúpẹ́ o, ẹ ṣeun. Yẹmí Umardin, àwọn náà pè wá yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun ṣeun. Bíọ́dún Apẹ́lóko, mo dúpẹ́ lọ́wọ́ yín. Sulaiman Ọlájúwọ̀n, ẹ ṣeun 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 ṣeun. Sulaiman Ọlájúwọ̀n, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo sọ wípé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ooo, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mélòó mo ti a fẹ́ dárúkọ ní gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin fans mi tẹ́ dúró tì mí gbogbo ìgbà, mélòó mo fẹ́ dárúkọ? Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo sọ pé ẹ ṣé. Ẹ Ọmọlúkà, ẹ ní bínú, ẹ̀yin tí mi bá dárúkọ, ẹ ní bínú. His Majesty, àwọn tèmi ní TikTok nìyẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo appreciate yín. Ẹ jájọ dúpẹ́, kájọ yin Ọlọ́run lógo pé àtúnjọ wọnú ọdún tuntun. Bàbá mi ẹ ṣèyí ìkàdúrà nígbà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Bàbá Chief Imam Ìlọrin nìyẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Mo dúpẹ́ lọ́wọ́ Trustina, èèyàn mi ní, brother mi ní, àwọn àtẹnu a máa jà, ṣùgbọ́n síbẹ̀ náà a máa parí rẹ̀. Trustina na my person for life. Mo dúpẹ́, mo appreciate ẹ. Òun náà ń ṣiṣẹ́ takuntakun, ó gbìyànjú, ó tiraka. Mo dúpẹ́, mo appreciate yín. Gbogbo yín pátá ni mo kí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nínú TikTok yìí, gbogbo yín ni mo kí o. Ìlú lódì ẹnìkan kan nínú yín o. Mo sọ wípé lágbára Ọlọ́run, láṣẹ Olódùmarè, gbogbo yín pátá, ire ire ayọ̀ la máa bára wa ṣe o. Mo appreciate yín o. Tí a bá ní ká máa fàágùn di ọ̀la, ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ẹ pọ̀. Màmá mi Susan Láti UK, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ pè mélòó lọmọ tá a fẹ́ rántí? Susan láti UK, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá. Yẹmí Umarudin, one of our heroes, of course, yes, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí n bá kí gbogbo èèyàn, jẹ́ kí ọba lọ́la, ọba lọ́la pa bàbá Akíntóyè, mo kí ẹ, ọba lọ́la, iṣẹ́ ló ṣe. Thank you and God bless you always. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Nuru Banjọ láti Amẹ́ríkà. Nuru Banjọ, akíkanjú ni wọ́n, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí n bá ti rántí Nuru Banjọ, màmá rántí ààrẹ Alùmọ̀rúùfù, the Ọlọ́yọ̀ọ́ of United States of America. Mo kí yín, kí yín, mo kí yín, mo sọ pé ẹ ṣeun, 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 àrọ́wọ́ yín. Ẹ̀yin tèmi ní Canada, ẹ yapa. Bàbá mi Victor Ọlábàwò, mo kí yín, kí yín. Bàbá mi Bello ní Canada, mo dúpẹ́. Mélòó mo fẹ́ kà nínú gbogbo yẹ pọ̀, ẹ ti pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀, ẹ sì tí ì tó. Ẹ̀yin tèmi tó ń fẹ́ mi o, ẹ̀yin tèmi tẹ́ ń gbádùn, ẹ̀yin tèmi tó ti lálùbáríkà. Màámi, màmá Ghana, ó ti pọ̀ jù, èèyàn mélòó mo fẹ́ rántí? Ìyá Ghana, mo kí yín, kí yín, ẹ kú iṣẹ́ pé dúró ti Ọmọlúkà gbogbo ìgbà. Wọ́n message Ọmọlúkà, wọ́n fún advice, wọ́n bá sọ̀rọ̀, wọ́n gbà lámọ̀ràn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tèmi tòótọ́, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ìyá mi Máyọ̀kún, Mrs Máyọ̀kún lórílẹ̀‐èdè Amẹ́ríkà, mo dúpẹ́ màmá, ẹ ṣeun. Ẹ màmá mi Ọ̀ṣọ́ṣà, mo dúpẹ́. Sister mi, Sister Bọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mummy Ògúnlẹ̀yẹ, mo dúpẹ́ kú àdúró tí Ọmọlúkà gbogbo gbà. Bàbá mi Anthony Ògúnoyè, Ògúnoyè, ẹ Ògúnoyè, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Èyí ọ̀tún èyí lájẹ́ Àkúrẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ mọ̀mọ́. Ajámọ̀ra kọ́mọ rẹ jẹ́ o, ọmọra múlẹ̀ rẹ sàgbà láwò lọ́jọ́ rẹ o mọ̀mọ́. Mo dúpẹ́, mo appreciate yín. Ẹ̀yin mummy mi tẹ́ ń tọ́jú mi gbogbo gbà, mo dúpẹ́ o. Ẹ̀yin abiyamọ tó àmọ́ ẹ̀ tí ẹ̀ jẹ́ kọ́mọ lúkà sí ìgbóhùn òní yá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Now, láti parí ọ̀rọ̀ mi kí n tó máa lọ, ẹ̀yin kan wà tó yẹ kí n kí báyìí dandandan tí ọkàn mi dẹ̀ kí, ṣùgbọ́n tó jẹ́ pé fún ìdí kan tàbí ìkejì mi ò dárúkọ yín. Ó wù mí, ṣùgbọ́n ẹ já kíra wa. Orí bàbá ó ní ẹ jẹ́ kíra wa, ká kíra wa ò, ọmọ Yorùbá, ẹ jẹ́ abára wa rọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá mà ti gòkè àgbà o, ọmọ Yorùbá ti gòkè àgbà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Bàbá mi òkè bí ọ̀run kò sí, mi ò lè gbàgbé yín láyé. Tí bá ní gbogbo èèyàn, òkè bí ọ̀run kò sí, mi ò ní gbàgbé yín. Mo sọ pé ẹ ṣeun, ṣeun, ṣeun. Màmá mi kan tún wá wà, àti mummy àti daddy, àwọn méjèèjì, kò sẹ́ni tó lè yà wọ́n. Mummy Beatrice Adékọ̀yà láti orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo ìgbà tó fi lórí oògùn tí màá lò, wọ́n á ṣe wọ́n lọ́mọlúkà gbà lò ó, ẹ balẹ̀. Àwọn màmá yìí tọ́jú mi. Màmá Beatrice Adékọ̀yà, màmá, kò ní bàjẹ́ fún yín, ẹ ní lọlẹ̀ láyé, òkè òkè lẹ́ máa lọ. Àwọn ọmọ yín náà wá máa bá àánú pàdé. From mercy to mercy, from favour to mercy, mercy to favour. Bẹ́ẹ̀ ṣe máa máa rí i, ẹ máa rí ìyọ́nú Ọlọ́run, ẹ máa rí tèèyàn, ẹ rí ti dúdú, ẹ rí ti funfun. Mo dúpẹ́ lọ́wọ́ yín, màá mi, mo sọ pé ẹ ṣeun. My brother Prophet Ológunlolúwa, youth president, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ mo sọ mo ṣe padà rántí báyìí ni mo ṣe ń sáré mú tí mo ń gbé wọlé, tí mo rántí ẹ̀ tí mo ń gbé wọlé. Bàbá Prophet Ológunlolúwa, àwọn ni youth president ilẹ̀ Yorùbá, kò kí ni mo sọ pé ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dáa. Bàá mi Gani Àgbàlá, màá rántí yín, ẹ kú iṣẹ́. Bẹ́ẹ̀ tí ẹ tọ́jú ọmọ yín, ọmọ yín náà mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín bọ̀. Mo kí yín, ẹ kú iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe. Mo kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ ṣeun. Bàbá mi Prophet Lárí Adéwọlé, mo kí yín o. Bàbá Prophet Larry Adéwọlé l'Amẹ́ríkà náà, kò kí yín bẹ̀ náà pé ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa. Mo tún kúrò lọ́dọ̀ bàbá mi Prophet Larry Adéwọlé, mo lọ sọ́dọ̀ màmá mi Dr. Wumi Lawal. Dr. Wumi Lawal, mo gbé fún yín, mo sọ pé ẹ ṣeun, ṣeun. Màá tún dúpẹ́ lọ́wọ́ daddy wa Dr. Tóyìn Dáúdù, àwọn èèyàn máa pè wọ́n ní Barrister Dr. Tóyìn Dáúdù. Mo kí yín, ẹ kú àdúró tí wàá gbogbo. Bàbá mi Òsénì, mo kí yín. Dr. Òsénì, bàbá Òsénì, mo kí yín. Bàbá ni yín ní gbogbo ìgbà. Ẹ bá àbá tiẹ̀ sí ní péjì kan, bàbá ni yín. Èmi ò wọn ò kọ́ èmi bẹ́ẹ̀. You are a father, bàbá Òsénì. A lè má ronú bákan, ìyẹn ò sọ pé ká fi yín gbálẹ̀ rárá, èmi ò ní tolerate ẹ̀. You are a father, bàbá Òsénì, mo appreciate yín ní gbogbo ìgbà.
You are a father. Mo appreciate. Mélòó mo tiẹ̀ fẹ́ kà báyìí? Ta ni mo tún gbàgbé ooo? Ẹ ti pọ̀ jù. Sẹ́rí, Ọlọ́run ni mo dey appreciate yín. Ó wà lára nǹkan tí mo fi tẹra mọ́ iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá ni. Ìdí ni wípé gbogbo wa pátá tí mò ń darúkọ, àmọ́ra lọ́dún 5 sẹ́yìn, àmọ́ra rí, àmọ́ra. Ṣùgbọ́n Ọlọ́run, nítorí pé ó nífẹ̀ẹ́, ó lọ́wọ́ sí ní tá à ń ṣe yìí, ó mú gbogbo wa pàdé. As I have said, mo láwọn kan gbéṣẹ́ fún wa. Nínú àwọn tí mo kí lẹ́ẹ̀kan rí nínú wọn tó rán mi, ọmọ lúkà bá ń ralẹ̀, tí mo dẹ̀ bá wọn rà á, ìwé ilẹ̀ pérépérépéré tí ò sí ẹjọ́. Ó ní one plot, ó ní one plot wà ńbẹ̀, ó ní three plot wà, ó ní six wà, ó ní 3 acres wà nú wọn tá a bá get ẹ̀. Kódà rèé tá a bá ra lé nínú wọn, daddy mi tó wà ní Malta, tá a bá ra lé, tá a dẹ̀ bá ṣètò ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbàjẹ́ Yorùbá Nation náà la fi mọ́ra àti dẹbí kan. Inú Ọlọ́run dùn sí ló ṣe jẹ́ kí gbogbo wa mọ́ra. Mo ní láti appreciate yín. Ẹ̀ ń gbọ́ mi, àtèmi àti àtàtà ntótó ntótó ní tátà mi síbẹ̀, gbogbo yín lẹ dúró. Adéníran Wákìlì, mo dúpẹ́ o. Ṣé kì í ṣe Wákìlì ti Gàngán? Ṣé hope no be Ìgàngán Wákìlì bí you own o? Abeg o, Ìgàngán Wákìlì, Ìgàngán Wákìlì, mo appreciate gbogbo yín. Mo sọ pé ẹ ṣé o, ẹ kú àdúró tèmi. Ẹ̀yin tèmi ní Nàìjíríà, gbogbo yín mo kí. Bàbá mi kan wà náà tí màá kí, àwọn ni bàbá mi Barrister Ọlá Tax Ọmọjọlá. Bàbá Tax Ọmọjọlá, mo ti bèrè bèrè bèrè, bàbá kì í tún máa tax yẹn, ẹ sọ fún mi. Ṣùgbọ́n Barrister Tax Ọmọjọlá ni wọ́n ń jẹ́. Mo dúpẹ́ o, bàbá mi pàtàkì tí ò jẹ́ fi mí ṣeré. Kò wo bí mo ṣe tó nínú àwọn ọmọ bàbá, èmi ni mo kéré jù, ni mo kéré jù. Síbẹ̀ díẹ̀ ni bàbá máa ń gbé mi bí eléyìí. Ẹ òye ẹ̀bẹ̀ tèmi ń bẹ Ọlọ́run nìyẹn, kó má jẹ́ jọra mi lójú kí wàá ríra mi rí pé mo jẹ́ kinní kan. Tọ́lọ́run bá ti fẹ́ padà lẹ́yìn èèyàn, á gba ìwà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á gba ìwà lọ́wọ́ mi. Má jẹ́ jọra mi lójú, mo bẹ̀ ọ́, ìwọ Ọlọ́run, mo bẹ̀ ọ́, Olódùmarè, ọba tó ní mí, mo bẹ̀ ọ́. Bàbá mi Ọmọjọlá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Lẹ́yẹ, àwọn tí Yorùbá Pastors League, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Màámi ẹ̀ṣọ́, gbogbo yín mo kí. Mélòó mo fẹ́ tún dárúkọ nínú gbogbo ẹ̀yin bàbá mi? Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Apostle ZB Adébórí Ọ̀tá, máa dúpẹ́. Bàbá ni bàbá mi yẹn lọ́jọ́kọjọ́ ní gbogbo ìgbà. Kábíyèsí Olùjìgbà, ẹ wọ́n wà lára àwọn ọba tó dúró tán fún Yorùbá Nation pé no, Yorùbá Nation gbọ́dọ̀ dúró. Kábíyèsí ni wọn, ọba aládé, kábíyèsí Olùjìgbà ọ̀fìdìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí, mo sọ pé wọ́n ṣe ń, mo appreciate kábíyèsí. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí o ti ní Nàìjíríà. Bàbá mi Pastor Bishop Adésínà, mo appreciate yín. Àwọn ni wọ́n wà ní nkí ẹrúbà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọláyẹmí Àjọṣẹ, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Èèyàn làwọn yẹn, wọ́n mọ rírì tá à ń ṣe, wọ́n mọ rírì iṣẹ́ Yorùbá Nation. Mo dúpẹ́. Màámi kúkú mi ní sáláì dúpẹ́, abiyamọ ni màmá. Bá a bá sí ní péjì kan yẹn, sọ pé àmọ́ṣẹ́ màmá, àmọ́ṣẹ́ wọn, abiyamọ ni wọ́n. Màámi Mọ́rẹ́mí kúkú, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́, mo appreciate yín gbogbo gbà. Bàbá Victor Taiwo, bàbá Tọ́lá Adéníyì, bàbá mi Akínọlá George, gbogbo yín ni mo appreciate. Gbogbo, you are all father, honestly speaking. Ìmọ̀ Yorùbá ti wà, Yorùbá ti wà knowledgeable àti ó ti pọ̀ jù, ọgbọ́n pọ̀ jù fún wa. Òun ló dà fún wa tá a ṣe fẹ́ gbà fúnra wa. Wàá máa rí ẹni a máa ṣe nǹkan tó wà òkè, síbẹ̀síbẹ̀ wàá dẹ̀ máa discover pé mo mọ̀ ṣe jù. Ó ló dà mọ́ àwọn ọmọ Yorùbá àti good jù. Yorùbá ti dá, ọpọlọ yẹn pọ̀ jù. That is why tó fi jẹ́ pé we don't step down for each other. They are all my daddies. Bàbá mi àti tẹ George Akínọlá, Victor Taiwo ní Tọ́lá Adéníyì o, gbogbo yín pátápátá tó fi lórí TJ, bàbá TJ, TJ tèmi gangan gangan Rahim, gbogbo yín, you are all my people. This is Yorùbá land. A ní para wa jẹ. Èèyàn péréte ló ń gbà mí. Tọ́lọ́run bá lò yín tó gbà á, tó jẹ́ tú yín lọ́lọ́run fi gbà á, àwa ò ní lọ kú, àjọṣe náà ni. Gbọ́dọ̀ ìjà wa lọ́lọ́run lò tá a gbà á, ní kẹ́ ẹ lọ kú, àjọṣe náà ni. So ẹ má jà ríra wa bí ọ̀tá. We are one. Kọ́dà àwọn tó wà lọ́dọ̀ dúpẹ́, òye òye wọn ni. Ńgbà Ọlọ́run bá máa mú wọn tó máa rẹ́ sí gbogbo wọn, wọ́n á padà wálé, wọ́n á mọ̀ pé lóòtítọ́ àtòdodo ọ̀nà rèé, kò sọ́nà bí táwọn wà. Gbogbo wọn náà mo kí. I appreciate them all. Ẹ bó ti ẹ̀jẹ̀ gbé tí wọ́n ń ké náà rárá ẹ̀ náà ní ẹ máa sáà máa ké, ṣùgbọ́n ẹ má lu àwọn èèyàn wa ní jìbìtì. Tèmi dúró lé lórí nù, ẹ má lu wọn jìbìtì.
Yorùbá Nation kò pé méjì, ó dúró ìkànnì. Ẹ mo appreciate yín náà, gbogbo yín náà mo kí. Ṣé bí gbogbo wa ìkànnì ni wá kó tó di pé ìjà lọ́wọ́ àríwá, kó tó lé everybody sá, kó tó sọ wá dọ̀tá ara wa. Ìkànnì gbogbo wa. Àwọn mummy mi kan wà ní Dublin, àwọn kan ní London, wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 káàkiri, tó jẹ́ pé tá a bá sùn lọ́gọ̀gọ́ òru, tí wọ́n bá pè wá, á jí. Ìkan báyìí ni gbogbo wa ṣe jọ rí, ṣùgbọ́n suddenly wọ́n wọlé, wọ́n mú gbogbo ẹ̀wọ̀n túká. Ọpẹ́ dẹ̀ ní fọ́lọ́run. Ó ní ohun gbogbo, ó ní ká máa dúpẹ́ náà ni. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Mo sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ó ó ó ó ó, ẹ ṣeun ó bàbá. Kí n tó wá máa lọ, mo appreciate ìyàwó mi, my better half. No, I don't want to call her half, my heart. Tó fà ọ̀pọ̀lọpọ̀ gbà a máa wà nínú ìrìn àjò, ibi tí a bá máa dúró sí, ibi tó ti mú ọjọ́ tá a lọ sí Kogi, ibi tá a gbà kọjá tí kábíyèsí kan ti wá pàdé wa ní ibẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ kidnap èèyàn níbẹ̀. A sì ń wo traces mọ́tò tán fi kidnap wà ńbẹ̀, a sì rí traces pé wọ́n kidnap èèyàn ní ibẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Ibẹ̀ la tún dúró sí tá a ti lọ pàdé àwọn kan lára àwọn tá a jọ tá a lọ bá ní Kogi. Mélòó mélòó la kàn fẹ́ máa kà nínú àwọn tójú wa rí? Obìnrin á faradà. Tó bá ti sọ ipò dábẹ́, ó dábẹ́ náà ni ó máa máa gbàdúrà tiẹ̀, Ọlọ́run máa bá mi ṣọ́ ẹ, toró mọ̀ pé ó mọ rírì iṣẹ́ ìlú tí mò ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà á fẹ́ faraya, á fẹ́ ṣèṣe obìnrin, ṣùgbọ́n síbẹ̀ á tún calm down. Ẹ̀yin wọ̀nyí náà ni o. Mo ní láti appreciate ẹ̀. She's a mother, she's not a wife. Ìyá ni, mo dey appreciate her. I love her. Ó dúró tì wá. Yàrá ẹ̀dọ́ ọmọdún kà ń ṣe tí mo òun ni Ọlọ́run ló gbà fún. Tó bá ní kò sáyè, kò sí o. Ẹ má jẹ́ ìtàn yìí, kò sí náà ni o. Ẹ̀yin màmá wa, ó yé yín náà. Ẹ mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá dà ságídí, ẹ dà sí, ó yé yín. Oh, sweetheart, eh? You shall understand. Ẹ̀yin mummy, ò ti yé yín o. Kí ẹ jẹ́ àrídìí àwọn wọ̀rí mi ò lọ mọ́. Ìyá bá wọ̀rí mi ò lọ mọ́ ló bá tán. Ó yé eyín, ẹ̀yin mummy mi, agbára wà lọ́wọ́ ẹ̀yin obìnrin náà, so mo appreciate it. Finally, ọdún tuntun là ń lọ yìí o. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó tó wọlé ògo. A ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Gbogbo nǹkan tó bá ṣe ní 2023 tó ò dáa, tó ń fa ìfàsẹ́yìn bá ìran ọmọ Yorùbá yìí, tètè fílẹ̀ kó bá 2023 lọ o. Tó bá wọ 2024, gbé ìhámọ́ra tuntun wọ̀, kó o gbà pé a fẹ́ ja ìjàkadì gidi láti gba orílẹ̀-èdè wa o. 2024 la fẹ́ wọ̀ yìí o. New year, new system. Bàbá oríṣẹ́ lẹ́ni o máa wá kọ fún yín ní níbi lè tó ní bàbá ṣe mí lálá àtúnṣe. Bàbá ṣe mí lálá àtúnṣe, mọ́mọ́ jẹ́ ń ba Yorùbá jẹ́ o. Bàbá ṣe mí lálá àtúnṣe, mọ́mọ́ jẹ́ bá rìn àjò yìí jẹ́ o. Bàbá ṣe mí lálá àtúnṣe, mọ́mọ́ jẹ́ ń bòdúwà jẹ́ o. Bàbá ṣe mí lálá àtúnṣe. Kọ́rin yẹn fúnra ẹ, kọ́lọ́n kó ṣe ẹ́ lálá àtúnṣe. Má ba ìrìn àjò yìí jẹ́ nínú ọdún tó ń bọ̀. Má fi wà ẹ, má fi ṣí ẹ, má fi bàjẹ́. Mo ti kí yín, mo ti appreciate gbogbo yín o, torí kò sẹ́ni tí ò ṣiṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ ẹlòmíì ó fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí. Ọdún tuntun tá a fẹ́ wọ̀ yìí, iṣẹ́ tó bá máa ṣe, jẹ́ kó fa ìlọsíwájú bá Yorùbá Nation, jẹ́ kó mú ìfẹ́ wá, jẹ́ kó mú unity wá. Unity, ìṣọ̀kan, jẹ́ kó mú wá nínú ọdún tuntun yẹn o. Má gbé ìbínú. Tó bá mọ̀ pé ò lè tolerate, you don't have tolerance, it's better you withdraw from Yorùbá Nation agitation. Kó get out, kó bá tiẹ̀ lọ. You must be able to endure. Ọdún tuntun la fẹ́ wọ̀ yìí o. Tó o bá kọ̀, tó o bá kọ̀, tó fárígá, tó o endure, kele agbé ẹ o. Part ló gbọ́ yẹn. Olúgbénga Babátúndé, thank you and God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, and that will be all for today. Mo dúpẹ́ o. Anyway, ẹ ní bínú, a lè má lè ṣètò mọ́ lọ́dún yìí. Ó di next year ká tó tún ṣètò. Ó ti yé yín bẹ́yẹn. Ó di next year, mí nílè ráyè jáde mọ́ lọ́dún yìí, ó tún lọ́dún tó ń bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o.
Mo sọ pé ẹ ṣeun o. Lẹ́ẹ̀kan sí, Ọlámilékan Sóbò, má bínú pé mo yọ ẹ́ o, mi ò mọ̀ọ́mọ̀. Ẹni tí mo fẹ́ yọ ọ̀tọ̀ ni mo lọ ṣe mistake tẹ ọ̀dọ̀ ẹ tí mo fi yọ orúkọ ẹ. Má bínú sí mi, Ọlámilékan Sóbò, mi tó bẹ́ẹ̀, mi tó bá ẹhẹ́n. Ìjọyà ẹnìkan ní ìjọyà kórí bẹ́ẹ̀, ṣó yẹ kórí bẹ́ẹ̀. Thank you, God bless you, you are part of us. Ọlọ́run ṣí ẹ lọ́kàn kó tètè padà wálé. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. I appreciate you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ni mo kí. Kì í ṣe gbogbo yín mo lè dárúkọ, ẹ má bínú. Bàbá mi Adélẹ́yẹ, Daddy Adélẹ́yẹ, Ayọ̀délé Adélẹ́yẹ, thank you, my daddy. Àwọn wọ̀nyẹn bójú òru ọ̀gànjọ́ wọn wọ Ọmọlúkà anytime. Wọn ò jẹ́ kí data wọn, ọmọ wọn á send owó oúnjẹ sí wọn, wọn á lọ fi ra data wọn fẹ́ fi wọ Ọmọlúkà. Ẹ jọ, kí ni mo ń sọ gan? Jésù ò ṣeun o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo appreciate gbogbo yín. Finally, ẹ jẹ́ ká pàdé lọ́dún tuntun. Mi ò ní lè ṣe program mọ́ lọ́dún yìí, ó di next year kí n tó tún ṣe program. Happy New Year in advance. Mò ń bọ̀ wá ṣe happy new year fún yín, ẹ̀yin náà máa wá ṣe o. Happy new year yẹn, ó tún ní dimension tá a fi ń gbé bọ̀ lágbára Olódùmarè, láṣẹ Ọlọ́run. Ẹ̀bùn máa wà fún ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ bá wá ní happy new year yẹn. First program tí n bá máa ṣe, nǹkan mẹ́ta wà nílẹ̀ fún yín. Ẹ̀yin kan wà tó jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ fún yín ní gift. Tètè mọ̀ sí oko gbọ́. Ìwọ tó bá jẹ́ first person tó fún mi ní ẹ̀bùn, tó fún mi ní gift ní ọdún tuntun, Ọlọ́run ní gift fún ẹ. Ó lè wá jẹ́ èèyàn méjì, ó lè jẹ́ mẹ́ta. The first person, the second person and the third tó o kọ́kọ́ gift mi, anything tó o fẹ́ tó o ṣáà fún mi bọ̀, má fún mi ní nǹkan tí fi nǹkan dáadáa ṣẹ̀ mí lọ́wọ́. Ọlọ́run lòun ní special gift fún ẹ. Tó o bá fi nǹkan dáadáa ṣẹ̀ mí lọ́wọ́ nínú ọdún tuntun, there is a special gift from God to you. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Then ẹ̀yin àkọ́kọ́ tẹ́ ẹ bá wọlé, ó lọ́gbọ́n tá a fẹ́ fi ṣe o. Àwọn kan ti gbé owó gbówó kan sílẹ̀, wọ́n ní ká fún àwọn èèyàn as gift. Wọn ò fún Ọmọlúkà kan náà fún o, láti ọ̀dọ̀ àwọn tó ṣe rúbà, àwọn tó wà in charge of rúbà, wọ́n ti ṣètò, a dẹ̀ máa fún. So gbogbo yín pápátá, ẹ lọ prepare. A máa fún yín ní dimension tẹ́ fi máa win yẹn, àwọn owó yẹn. Ẹ má worry, tó bá tó time, àmọ́ bá ṣe, ó lè jẹ́ àwọn tó kọ́kọ́ wọlé la máa fún, ó lè jẹ́ àwọn tó kọ́kọ́ comment la máa fún, ó lè jẹ́ àwọn tó sọ̀rọ̀, ó lè ní dán sọ tá a fi máa fún wọn. Ẹ má worry, ẹ trust Ọmọlúkà. So get yourself prepared. Ó ti yé yín, new year ni o, kì í ṣe ọdún ìmọ̀ o. Ọdún tuntun ni mò ń sọ o, kì í ṣe ọdún ìmọ̀. You will be surprised. Ó di méjì. Ìkẹta, tí ẹ rọdún tuntun tá a fẹ́ wọnú ẹ̀ yìí, Ọlọ́run ló máa gbọ́ àdúrà ọ̀pọ̀lọpọ̀ èèyàn, á gbọ́ àdúrà. Ẹ make determination, kẹ́ fi ẹ̀yin tẹ́ ẹ máa dúrà ńgbà, ẹ gbàdúrà sọ́lọ́run. Ẹ rí i pé Ọlọ́run máa ṣe ìyanu lọ láyé most of àwa tá à ń jìjàngbara yìí. Ọlọ́run máa ṣe ìyanu ńlá nínú ayé wa. Mo dẹ̀ wà lára wọn o, mo wà lára wọn. Ó dá mi lójú, mi mọ́ tiẹ̀, but mo wà níbẹ̀ nínú àwọn tọ́lọ́run fẹ́ fi ọ̀rọ̀ ẹ̀, ó fẹ́ fi jọ ayé lójú. And so shall it be in the name of Jesus. Thank you so much. Ọmọlúkà is my name. Ó yá, pin share, sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. See you next year. Kọjá dé bẹ́ẹ̀. See you next year. Kọ́.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to desired destination. But a marriage can be funny at times when it comes to other side, like great sadness, worried, a high level of tension, anxiety, and depression. But do not panic. The book Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nifaturoti offers solutions against domestic violence. The book is available on Amazon.com for free shipping, also at Indigo Chapters in Canada and bulkbookstore.com for large quantities. The more copies you buy, the cheaper the price. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Get your copy now.